Jẹ́ wọ́n ní kókókókó báyìí la máa ń gbóhùn àgògò, dùgbẹ̀dùgbẹ̀ òun la máa ń gbóhùn àkèrègbè. Tá a bá dẹ̀ sọ̀rọ̀ àkèrègbè, kì í ṣe pé àkèrègbè tán fi mẹ́mu, kì í ṣe pé ìyẹn là ń rí fàásì.
Wálé wá rìn fàásì o, kí ló ń fa kèrègbè mu ṣe?
Ẹ mọ̀ pé kó
Nígbà tẹ̀sẹ̀ kọ́kọ́ wọlé yẹn, àyà mi kọ́kọ́ já ń pé.
Ẹ rò pé ṣé ìpá àwọn ògòjì mi àtàwọn Abidjan.
Nígbà wo tún lọ̀gá mi tó dògùn jì mí báyìí, kọ́ lọ́ ṣàánú. Ẹ tó ti di Tó ti ń di kógókógó lọ́sàn-án.
Dágbóró tiẹ̀ ní wà. Lọ́sàn-án àwẹ̀ dágbóró ni wá, ẹnìkan ò lè dá wa dúró.
Bẹ́ẹ̀ ni, nǹkan wà dá wa dúró àti.
Ẹnìkan pè mí lánàá, wọ́n ní Mr. Quadri Hamzat, wọ́n náà gbọ́ pé Oríyọmí brother yín tó wà Ìbàdàn pé ó withdraw kó nu case ọ̀rọ̀ Mohbad. Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní reason tá à ṣe wá ń pè mí ni pé ọkàn àwọn sọ fáwọn pé ẹ̀yin náà máa withdraw láìpẹ́. Mo ní kò sí nǹkan tó jọ.
Níbi tá a bá dé yìí, àbáwọn tá tán délẹ̀ o.
Mo ní kò sí nǹkan tó jọ. Nítorí pé àti ẹ̀wà tàtàkùtà.
Bẹ́ẹ̀ ni.
Because ẹni pé pattern tá a fi gbé ọ̀rọ̀ yẹn, ó yàtọ̀.
Ó yàtọ̀, bẹ́ẹ̀ ni.
Report làwa ń fún yín.
Làwa ń fún
Ètò bá ti lọ káàkiri káàkiri káàkiri, ibi tí nǹkan bá tó dé dúró, tá a gbọ́ á tó gbé wa pé ẹ̀yin èèyàn ní tilẹ̀ ń tọ́ lọ́hùn tó bá ní ká kán bí wá léèrè látọ̀dọ̀ wa, ọ̀rọ̀ yẹn lè súyàn. Àmọ́ tó sú àwa kò ṣe pé láti máa follow justice for Mohbad, ṣùgbọ́n ẹ mọ̀ kéèyàn máa sọ nǹkan kan, àìmọye àwọn ìròyìn ló pọ̀ lẹ́tà fẹ́ fún yín, ṣùgbọ́n nítorí pé ẹ̀yin tẹ́ ń fẹ́ tiwa, ẹni pé dandan ká ṣì wà lórí ọwọ́ yẹn, ẹni ká ṣáà máa fún yín ní report ọ̀rọ̀ yẹn back to back. Ìfẹ́ yín náà la dẹ̀ máa ṣe. Voice note kan wà tó jẹ́ pé ó ní agbára, àwọn ọ̀rọ̀ tí ó wà nínú ẹ̀ àti ìgbọ́rí àti ìgbọ́rí. Ẹ̀gbọ́n yẹn sọ̀rọ̀ ilẹ̀kùn. DJ Babs J.
Bàbá.
Ẹ kí àwọn ará lè.
Mo kí gbogbo ará ilé níbikíbi tí wọ́n ti ń gbọ́ wa, gbogbo ibikíbi tó ti ń wò wá, wípé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ẹ mo tẹ lẹ́ẹ̀kan, àyà mi tiẹ̀ kọ́kọ́ já, mo ti ń rí táwọn kan ti ń gbọ́ wa láti Japan.
Ah ah, yàrá bẹ́ẹ̀ kódà Ibi tí sọ́mọ parí sí gan, wọ́n ń gbọ́ wa.
Japan. Wọ́n ń gbọ́ wa.
Ẹnìkan pè mí ìjọ kan, ó ní bò ṣe ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ yìí, ó ní kí n fàdúrà ràn lọ́wọ́. Ah, mo ní bàbá, kí ló ṣẹlẹ̀? Ó níbi tí wọ́n wà ní sọ́mọ parí sí o.
Ah, àwọn rí ending of summer ó tiẹ̀ dá.
Mo ní ebe tí ń gbé bẹ̀kẹ́ tó máa gbọ́ wa, wọ́n ní bẹ́ẹ̀ ni. Ẹ mo nígbà tí nǹkan kò ti ṣe ń kẹ́ tó pè wá, Nǹkan ò lè ṣe láéláé nìyẹn.
nǹkan ò ní ṣe wọ́n. Ẹ adúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣe gan tẹ̀ ń follow wa bumper to bumper. Ẹ bó ṣe ń lọ, àwa náà ń tẹ̀lé. Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A tún ti dé o. Gbogbo ibikíbi tẹ́ bá wà, ẹ ké sálára, ẹ ké sájèrò, ẹ ké sí ọ̀rọ̀gùn léèlà tí ó bá jìnnà sọ́dọ̀ yín ṣá.
Àmọ́ tó bá ti jìnnà,
ẹ pè wọ́n lórí fóònù. Ayé ti da ayé fóònù.
Ẹnì kan darapọ̀.
Bẹ́ẹ̀ ni pé àti dé báyìí, àti gbé e dé ní tuntun tuntun.
Ní tuntun gbígbóná.
Àti ní ká máa jálẹ̀ ní yèrè yèrè.
Bí àpò ẹ̀wà ni.
Àpò ìrọ̀ mi ò like ẹ̀wà bí àpò rice.
Ok, rice àtẹ̀wà náà jọra wọn.
Ìrọ̀ bí àpò rice, tẹ́ bá náà àpò rice ń sìn fine.
Ẹ já kúrú lu àpò èlùbọ́, ká mọ̀ pé ìyẹn ti wà láàrin méjì, àbápò gàrí.
Àpò gàrí dáa.
Ìyẹn tó wà
Èlùbọ́ yẹn ó máa pẹ́ lé. Gbogbo bí kí n tẹ́ bá wà kí yín àṣeyín pẹ̀lẹ́ pé ẹ káàbọ̀ sí orí ètò current affairs, ọ̀rọ̀ tó ń lọ.
Ẹ ṣeun. Ẹ mọ̀ dákọ̀ ebi ní Babájídé Sanwó-Olú.
Balógun Babájídé lórúkọ.
Mo ṣe bẹ́ẹ̀ lẹ́yìn Sanwó-Olú lẹ́ẹ̀kan ni mo gbọ́.
Babs J.
Babs J.
Sanwó-Olú wà lórí àpèrè.
Lórí àpèrè, ẹ̀yin náà dẹ̀ wà lórí àpèrè QH.
Bẹ́ẹ̀ ni, lórí àpèrè QH Radio náà lẹ́ ń gbọ́, ẹ máa bá
Tó ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ ṣe gan, adúpẹ́ lọ́wọ́ yín ni o. Wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kájùmọ̀ gbé yín sókè, ẹ̀yin lẹ́kùn ayérayé. Ṣé ní gbogbo ọ̀rọ̀ tó ń lọ lórí ọ̀rọ̀ Mohbad yìí? Anyway, ká tó tara bọ̀ ní ètò, ẹ jẹ́ n fẹnu jíṣẹ́ iléeṣẹ́ OEA apps kí n jẹ́ iṣẹ́ wọn fún yín. Ṣe pé ó ní nǹkan kan tá à ń ṣàlàyé lọ fún yín, àdúrà ni o, ẹ̀yin kàn máa ṣe àmì, ó tán. Ìwúrí ọdún tuntun kan tá a sọ fún pé wọ́n máa ń ṣe níléeṣẹ́ OEA ní Ìjẹ̀bú Òde, ọdọọdún ni wọ́n máa ń ṣe. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ OEA, àwọn ni wọ́n jogún spiritual prayer tá a náà máa ń ṣe lọ́dọọdún yẹn lọ́wọ́ màmá tó bí wọn. Wọ́n wá ní ká sọ fẹ́yìn yẹn pé ìwúre ọdún tuntun òun ni wọ́n pe àkórí ẹ̀. Ó wà fún gbogbo anything tẹ́ bá ti ń là bọ̀, tẹ́ bá ti ń là kọjá bọ̀ láti January wọ December, àgàgà àwọn nǹkan tí ò bá dùn mọ́ yín nínú, àwọn ibi tí ọ̀rọ̀ yìí ti kù díẹ̀ káàtó, ẹ darapọ̀ mọ́ wọn. Ṣé wáyé gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, kò ní kẹ́ ẹ lọ síbẹ̀ o. Ẹ̀yin ẹ̀ kàn pé àwọn tẹlifóònù nọ́mbà tí a fẹ́ kà fún yìí, ẹ pè wọ́n kẹ́ ẹ ní pé kánjọ ẹ̀yin náà fẹ́ gba ìwúre ọdún tuntun. Àwọn àṣẹ ìṣẹ̀ǹbáyé kan bẹ tí wọ́n máa lò, wọ́n á kàn súre fún yín, ọ̀rọ̀ yín á dẹ̀ gbà láàfíà. Ṣé ọdún tuntun tá à ń lọ yẹn, ẹ̀ kàn rí pé ayọ̀ àtàláfíà òun lè fi máa wọnú ẹ̀. Now, The 15th of December òun ni ìwúrí ọdún tuntun yẹn máa bẹ̀rẹ̀. Ẹ lè connect pẹ̀lú wọn lórí fóònù bí mo ṣe ń sọ, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ sìn, ẹ pè wọ́n kẹ́ ẹ forúkọ yín sílẹ̀ pé ẹ̀yin náà, ìwúrí ọdún tuntun yẹn o, ẹ̀yin náà ẹ fẹ́ kópa ń bẹ̀, kankan súre fún yín pẹ̀lú àwọn àṣẹ tí àwọn baba ńlá wa ń lò láyé ìjọhún. Ẹ ń pè ń jọ̀hún tó bá ti ní ẹ súre fún ẹni báyìí báyìí báyìí, bó dẹ̀ ṣe máa rí náà nìyẹn. Nítorí náà, 15th of December òun ni ìwúrí ọdún tuntun yẹn máa bẹ̀rẹ̀, yóò dẹ̀ parí ní 30th of December. Ṣùgbọ́n gbogbo ẹ tó bá wà Nàìjíríà tí wọ́n bá fẹ́ lọ sí venue yẹn gangan tó ti máa ń ṣe, 27th, 28th, 29th of December òun ni fẹ́yìn tẹ́ bá fẹ́ lọ sí ibẹ̀ gangan ní Ìjẹ̀bú Òde. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ síbẹ̀ gangan pé fẹ́ witness ìwúrí ọdún tuntun yẹn, òun ni. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà ní diaspora tó jẹ́ pọ́nà yín jìn, tẹ́ dẹ̀ fẹ́ gba ìwúrí yẹn sétí, láti 15th of December òun nìyẹn ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ìlú máa pè wọ́n báyìí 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 báyìí, kẹ́ máa jẹ́ kán mọ̀ pé ìwúrí ọdún tuntun yẹn o, ẹ̀yin náà ti àkọ́kọ́ fẹ́ gba díẹ̀ bẹ́ẹ̀ ń sìn kó tó di táìmù yẹn. Àwọn telephone numbers tẹ́ máa wá pè òun rèé: +234 9150491169. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +234 9150491169. Ẹlẹ́ẹ̀kejì ní +234 9150491170. Ó jọra wọn ṣùgbọ́n ìparí ẹ̀ yàtọ̀: +234 9150491170. Bó ṣe jẹ́ òun nìyẹn. Tó a sọ fún pé voice note kan òun la máa kọ́kọ́ là mọ́lẹ̀ gbà. Tá bá dẹ̀ ti la voice note yẹn mọ́lẹ̀, ọ̀rọ̀ ńlá ni o. Mo ní pé content tó wà nínú ẹ̀, mo lè sọ pé tí n bá sọ fún pé àyà mi tí ì play irú ẹ̀ rí, ṣùgbọ́n a máa pàpà play ẹ̀ náà ni, a máa pàpà play ẹ̀ náà ni. Ọ̀rọ̀ kún orí ẹ̀ láti máa wá gbé, orí ẹ̀ láti máa wá mú ọ̀rọ̀, ibẹ̀ láti máa establish nǹkan tí a fẹ́ sọ gangan. Ọ̀rọ̀ ńlá gbà, DJ Babji.
Bàbá.
Ṣé kí n play?
Ẹ pìlẹ̀.
Ẹ pè wá.
Káwọn èèyàn.
Ẹ pè wá lọ́yìí.
Wọ̀ lọ́ọ̀ì tọ̀ lọ́ọ̀ì.
Ó yẹ ẹ̀ súnlẹ̀.
Ẹ káàsán.
Ẹ ká sọ.
Mr Quadri Hamzat.
Yes sir, wọ́n gbọ́.
Orí ètò yín náà mo wà, mo ń gbọ́ ètò yín lọ́wọ́ ni.
Ẹ ṣeun.
Germany mo wà.
Ẹ máa note ẹ̀ sílẹ̀ o, DJ Babji.
Ẹ máa rí South Africa number mi. Ẹ ṣé gan ni, ẹ kú ètò sà. Ọlọ́run ní dójú tì yín.
Àmì àṣẹ.
Ṣe rí nǹkan tí mo rí sọ nípa ọ̀rọ̀ Mohbad sà, ó pọ̀ gan. Ní ti ìdílé Mohbad, ní ti ìyá ẹ̀, Ọlọ́run kì í ṣe ìyá gidi lọ́lọ́run fún un. Ṣe rí ti bàbá ẹ̀,
Ẹ máa tẹ̀lé kinní yẹn o.
lówó But bàbá gidi lọ́lọ́run fún un. Ṣe understand mi? Ìgbà tó ọmọ náà tún dàgbà tó tún fẹ́ yàn, kò yàn láti lé gidi. Ṣe understand mi? Kò yàn láti lé gidi.
Ṣé ń de kinní yẹn ṣá?
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó lọ́run tún máa da, kò tún da sí ìlú gidi. Ṣe understand mi? Kò da sí ìlú gidi, kò da sí orílẹ̀-èdè gidi, kò da sí orílẹ̀-èdè tó jẹ́ pé wọ́n ti ní human feelings. Ṣe understand mi? Rògbòdìyàn gan, kì í ṣe rògbòdìyàn Mohbad nìkan ló wà lórílẹ̀-èdè Nàìjíríà. Rògbòdìyàn pọ̀ lóríṣiríṣi. Ṣe understand mi? Rògbòdìyàn pọ̀ lóríṣiríṣi bó mo mọ̀ ẹ́ pé Ọlọ́run ò ní fi àwọn ọmọ tiẹ̀, kò ní fi wọ́n sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí nǹkan tí mo kàn fẹ́ sọ nípa ọ̀rọ̀ Nàìjíríà, ọ̀rọ̀ Mohbad ọ̀hún ni pé ká tó rí justice ní Nàìjíríà, ó máa pẹ́ o. Kan tó rí justice ní Nàìjíríà, ó máa pẹ́. Reason tí mo fẹ́ fi sọ pé ó máa pẹ́ ni pé
Ẹ máa dé o, ẹ máa dé o.
èló ni minimum wages àwọn ọlọ́pàá? Èló ló ń gbà? Èló ló ń gbà? Ọlọ́pàá tó bá fi sí ìṣáàjì case Mohbad, ṣe believe pé tán bá fún ní ₦1 million lásán, ṣe mọ̀ pé case close? Àwọn tán lè máa gba owó, tán lè máa gba 50,000, 20,000 níjọ́ election, tán lè máa jí ballot paper, tán lè máa jí gbé, ṣáwọn ni wọ́n fẹ́, ṣáwọn náà fẹ́ sòótọ́ níbi tó bá ti débi ọ̀rọ̀ wọn fún àfún ara ẹni ní 1 million, àfún ara ẹni ní 2 million, àfún ara ẹni ní 3 million, débi 5 million?
Mr. Quadri, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o.
Àmín o, àmín o.
Ṣe understand mi? Ṣe rí, mo fẹ́ kẹ́ play voice note yín lórí Ọlọ́run nìkan ló lè jà fún ọmọ yẹn.
Ó tiẹ̀ ti wá ń tà already.
Ṣe understand mi?
Bẹ́ẹ̀ni.
Ok, ká lọ síbi tọ́rọ̀ lọ.
Ní kí a lọ.
First, kámẹ́rà, ta ló bà kámẹ́rà jẹ́? Kámẹ́rà yẹn has a lot, and the reason why we mount camera in houses is because of security. Ta ló bà kámẹ́rà jẹ́? Question yẹn gangan ó yẹ ká máa bi everybody, ta ló bà kámẹ́rà yẹn jẹ́? Ok, ọ̀rẹ́ Mohbad tí ń jẹ́ Prime Boy, ó pe ìyàwó ẹ̀ pé, "Ah, mò ń bọ̀ o, mo gbàgbé báàgì mi sílé o, mo fẹ́ wá gbé báàgì mi o." Ìyàwó ní pé, "Ah, má wá o." Ṣe understand mi? Ibẹ̀ yẹn, suspect kan nìyẹn. Àti mú suspect kan. Kí ló ń ṣẹlẹ̀? Ṣèbọn ọmọ yẹn kúrò ńbẹ̀ yẹn ni. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó sọ pé kó má wá? Suspect nìyẹn. Mr. Quadri, ẹ lè gbéra ń sìn kẹlẹ́ lọ lé Mohbad, ẹ fẹ́ lọ bà kámẹ́rà jẹ́. Ṣe understand mi? Bàbá Mohbad ò lọ sílé Mohbad kó lóun fẹ́ lọ bà kámẹ́rà jẹ́. Ọlọ́pàá gan ò lè lọ sílé Mohbad kó lóun fẹ́ lọ bà kámẹ́rà jẹ́. Landlord tó kọ́lé Mohbad tó rent yẹn kò lè dédé gbéra kó sọ pé òun lọ sínú ilé yẹn pé òun fẹ́ lọ bà kámẹ́rà jẹ́. Ẹnìkan ló bà kámẹ́rà jẹ́. Ṣe understand mi? Ẹnìkan ló mú kámẹ́rà yẹn tó wo mọ́lẹ̀, tó ba ayé ẹ̀ jẹ́, tó fọ́gi mọ́ àbí tó mí mọ́ bọ́n ṣe ṣe o bò tó ṣàbà kámẹ́rà yẹn jẹ́. Ok, ẹ́ńjìn kámẹ́rà yẹn gan kán, níbo ló wà? Ta ló gbé? Ah, ah, ẹni tí ò mọnú ilé yẹn dáadáa ò lè ṣe irú nǹkan báyẹn. Ṣe understand mi?
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ò mọnú ilé yẹn kò lè ṣe nǹkan báyẹn. Ok, result autopsy nǹkan. Ṣe understand mi? Ká tẹ̀ wá gbàgbé gbogbo yẹn. Àǹtí Ìyábọ̀ jáde, wọ́n ní ok, wọ́n ní pé justice for Mohbad, this, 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 that, this, this. Ok, àwọn aráàlú wọ́n dẹ̀ gbọ́, àwọn ọmọ tí àwọn abiyamọ wọn tara wọn bélébélé. Ok, ẹ jẹ́ ká wá fún justice for Mohbad, ẹni tó pa Mohbad. This àǹtí Ìyábọ̀ ló wá tún ṣe agbọ̀rọ̀dùn fún Wùmí. Ṣe rí pé nǹkan kan wà ń bẹ̀? A lè sọ pé òkè o, mo máa ń follow àǹtí Sister Lizzy náà, but a lè sọ pé àwọn yẹn náà ní gbóná ara wọn ṣe kinní o, but díẹ̀díẹ̀ ọ̀rọ̀, díẹ̀díẹ̀ òótọ́ ọ̀rọ̀ ó wà lára nǹkan tí Sister Lizzy yẹn sọ. Tí gbogbo wa bá lè tetí sílẹ̀, ó rà wà lára nǹkan táwọn tí Sister Lizzy yẹn sọ. Ṣe understand mi? So ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà, Ọlọ́run nìkan ló lè gbèjà àwọn aráàlú. A níjọba gidi, àtúwá ní àwọn aráàlú gan, wọn tún wá já àwọn aráàlú gidi tó jẹ́ pé àwọn gan, èmi gan á sọ̀rọ̀ gan, màá yẹ pé màá kàn máa wò pé, ah ah, irú ọ̀rọ̀ wo ló ń jábọ́ lẹ́nu ẹ̀ nìyí? Ẹ bully má bàbá Mohbad, ẹ bully ẹ lọ́jọ́ tó sin ọmọ ẹ̀. Máa yẹn tún wá gbé, wọ́n wú òkú yẹn jáde, ẹ tún wá ń sọ pé òkè kan lọ sín. Máa yẹn wá lóun ò tí ì sin báyìí, ẹni ṣó fẹ́ jòkú yẹn ni? Ṣe bẹ́ẹ̀ yín lẹ́ ní ẹ̀ ń fẹ́ òótọ́? Ṣé ẹni ṣó fẹ́ jòkú yẹn ni? Ṣó dáa? Mr. Quadri Hamzat, Ọlọ́run máa ràn yín lọ́wọ́ o.
Ẹ ṣeun sir.
Alágbára ràn yín lọ́wọ́ bọ̀. Nàìjíríà ti bàjẹ́ kọjá. Afẹ́ wá justice o, ẹni tọ́lọ́run bá kọ̀ ràn lọ́wọ́ ni. Ẹ mọ iye àwọn tó ń kú everyday ni. Ṣé mọ iye àwọn èèyàn tó ń kú everyday? Program yìí mò ń gbọ́n sìn, program yìí mò ń gbọ́, but Ọlọ́run alágbára á ràn yín lọ́wọ́ o.
Àmín. Ah, brother mi sọ.
Wọ́n sọ̀rọ̀.
Wọ́n sọ̀rọ̀ tó pọ̀.
Wọ́n sọ̀rọ̀.
Ibi tó ti mọ̀rọ̀ yẹn, gbogbo wa náà la gbọ́. Wọ́n ní bí àwọn ṣe wo ọ̀rọ̀ yẹn ń ta wọ́n. Wọ́n ní Mohbad, wọ́n ní ojú tán fi rí níta wọn kò ń ṣe páwa la sọ. Wọ́n ní lọ́dọ̀ tàwọn, àwọn rí pé kò níyà gidi. Wọ́n nígbà tó fẹ́ fẹ́yàwó, kò tún yàn ní ìdílé gidi. Ìyẹn pé ojú tán fi wò ó. Wọ́n ló tó wá fẹ́ land sí ìlú, wọ́n ní kò tún land sí orílẹ̀-èdè gidi. Wọ́n ní ṣùgbọ́n ló ń fún ní bàbá gidi lọ́dọ̀ táwọn, ojú tán fi rí.
But kókó tí wọ́n mú jáde ń bẹ̀ yẹn ni pé wọ́n níbi tí àwọn ti rí pé justice máa difficult díẹ̀. Wọ́n ní kò kọjá pé nǹkan kan bẹ tí gbogbo wa gbàgbé tá a wò bẹ̀. Wọ́n láwọn ọlọ́pàá, èlò salary wọn tó jẹ́ minimum wage fún àwọn ọlọ́pàá.
Ọlọ́pàá.
Wọ́n ní so salary ọlọ́pàá ò pọ̀. Wọ́n lọ́lọ́pàá wo ni wọ́n wá fi wọ́n á rún 1 million mọ́ nínú account? Wọ́n ní ṣé case ò ní close? Wọ́n ní ìdí tán fi ní justice ó máa lágbára tó ẹ jẹ́ ká bọ̀rọ̀ yìí láti ibi gbogbo yẹn.
Ó máa le díẹ̀ Ẹ ṣé Aláàjì, brọ́dà mi tó dẹ̀ fi ohùn ránṣẹ́, àdúpẹ́ lọ́wọ́ wọn, wọn kò àtótó nù. Ọpọlọ wọn ò ní jọba.
Àmín.
Àwa náà Tàdé wà nílé agodo lágbára Ọlọ́run, a ní gbé ẹrù ẹlẹ́rù káfa tiwa lọ́wọ́.
Ẹ bá mi.
Ká kọ́kọ́ mu níbi ọ̀rọ̀ ìyá Mohbad. Gbà tí mo kọ́kọ́ rí fídíò ìyá Mohbad ní alákọ̀ọ́kọ́, the first video tó kọ́kọ́ ṣe ń gbà yẹn, like ìgbà tó lọ kí wọ́n lé tó ṣe wọ́n pẹ̀lẹ́. Mo believe pé abiyamọ tòótọ́ ni, torí ikú ọmọ kò easy láti mú mọ́ra.
Láti tẹ̀ mọ́ra.
Bẹ́ẹ̀ni. Àmọ́ why the story goes on, tí storyline lọ, a rí wípé àwọn kọ̀ọ̀kan wà gẹ́gẹ́ bí alábíamọ tó dẹ̀ lose ọmọ tí ò yẹ kó máa ṣe tó ti ṣe. Tí ìyá Mohbad bá jẹ́ ìyá gidi gẹ́gẹ́ bí brọ́dà mi yẹn ṣe sọ, kí ni tí wọ́n wò títí tẹ́mi fi bọ́ lára ọmọ yẹn? Kí ni relationship tó wà láàrin wọn? Bọ̀ ìyá yẹn, èmi ò rò bí i relationship gidi kankan wà láàrin ọmọ yẹn, yàtọ̀ sí pé ó jẹ́ mother and something, pé ìyá mo ṣàkọ̀mọ́ pé ìyá tó bí mi lélẹ̀. Ìyá yẹn ò ní wà gidi gẹ́gẹ́ bí brọ́dà mi yẹn ṣe sọ, torí tí ìyá yẹn bá ní wà gidi ni, ká tẹ̀sán pé ó ní problem pẹ̀lú bàbá Mohbad, kò wá yẹ kó tún lọ pa pẹ̀lú ìyàwó Mohbad tó jẹ́ wípé òun wò wípé everybody is now pointing fingers and everything towards ìyàwó ẹ̀, wípé òun ní kíní ẹ̀hún lẹ́yìn wá lọ mú gẹ́gẹ́ bí wípé ẹ fẹ́ ṣe ìyàwó ọmọ yín.
Àwọn tiẹ̀ sọ pé
Because bẹ́ẹ̀ mi ṣe rí ojú tèmi fi wò nìyẹn o.
Àwọn rò pé torí ọmọ tó wà lọ́wọ́ ẹ̀.
Torí ọmọ tó wà ń bẹ̀, ẹ dẹ̀ mọ̀ pé problem wà ń bẹ̀. Kí ló wà ń bẹ̀ pé kẹ́ jáde síta, kẹ́yìn náà sọ̀rọ̀ pé Wunmi, mi ò hate ẹ o, bọ̀ kọ́rọ̀ ilé ìdáná ni.
Ariwo táwọn èèyàn ń pa.
Ariwo táwọn èèyàn ń pa, jẹ́ ká tètè mú kinní kú òun bẹ̀.
Èmi nífẹ̀ẹ́ rẹ gẹ́gẹ́ bí ìyàwó ọmọ.
Gẹ́gẹ́ bí ìyàwó ọmọ, mo dẹ̀ mọ̀ pọ́ mọ́ mi ni lọmọ tó wà lẹ́yìn, jẹ́ ká ṣe DNA yìí kó kúrò ń bẹ̀.
Ṣùgbọ́n jẹ́ ká ṣe DNA
Àmọ́ ká kúrò lórí ìyẹn, torí ìyá Mohbad, tá bá ní ká máa sọ̀rọ̀ wọn, episode kan nìyẹn lọ́tọ̀.
Àwọn ọ̀rọ̀ máa pẹ́ díẹ̀ Ẹnìkan tiẹ̀ lọ́rọ̀ ìyá Mohbad pé wọ́n rí pé kì í ṣojú lásán. Bàbá Mohbad kan sọ, wọ́n náà rí pé àwọn òròpójú lásán ni ọ̀rọ̀. Mo ní ìyá Mohbad máa ń sọ pé nǹkan ṣe ló máa dáa jù.
Ẹni tó bá sọ pé kì í ṣojú lásán, àwa wí ni lọ́dọ̀ tèmi.
Wọ́n náà rí pé Bẹ́ẹ̀ lásán wọn tó sọ pé owó ni.
Ǹtí mo sọ pé àwa wí ni, wọ́n lóògùn jẹ́ ògùn jẹ́, mí sọ pé ògùn ò jẹ́, ògùn wà, Aláàjì. Àmọ́ àwọn ẹlòmíì tó jẹ́ wípé gáàsà ara wọn ti di gáàsà, tó jẹ́ wípé tó o sì ń tẹ́lẹ̀ ràn, tó jẹ́ wípé no, so definitely àwọn gan ìwọ́wọ́ tí wọ́n náà mọ̀. Tó bá sọ pé ògùn ni ìwọ́wọ́ wọn ò mọ̀ lóògùn ṣe mú wọn. Ẹ jẹ́ ká kúrò lórí.
Kákòrò rẹ̀ ká má wà pẹ́ jù mẹ́, ok.
Ní ti ọ̀rọ̀ pé bóyá orílẹ̀ tàwọn ọlọ́pàá.
Ẹ̀gbọ́n yẹn sọ̀rọ̀, ó ní minimum wage ọlọ́pàá lè affect.
Minimum wage. Bẹ́ẹ̀ ni.
Ó ló lè affect.
Ẹ bá wà jẹ́ ká wá gbàgbé, ẹ má ẹ brother mi tó sọ̀rọ̀ yẹn, ẹ má yẹ ká ṣe àwọn mistake kan. Minimum wage ti wà látilẹ̀.
Ní tí wọ́n náà affect ọlọ́pàá náà nìyẹn láti ilẹ̀.
Látilẹ̀.
Wọ́n ní ẹran tí ọlọ́pàá kéré.
Ẹ bá wà jẹ́ ká wá títorí case, ká wá torí ẹ̀ sọ pé minimum wage, ṣé orí torí case yìí sìn, ṣé kọ́ increase minimum wage?
Èyí táwọn ń tẹ̀ láti sọ nìyẹn o. Ìtàn sọ gẹ́lẹ́ sọ yẹn, ọ̀rọ̀ yẹn dẹ̀ máa ó máa pè ọlọ́pàá.
Ok, tọ́ba, ok.
Àwọn tíjà náà wàá rò pé ẹ wá. Àwọn táwọn wá sọ ọlọ́pàá.
Àwọn táwọn sọ ọlọ́pàá, ok. Tábà ká tẹ̀ wá sọ pé ok, fine, torí pé minimum wage ó kéré, wọ́n lè fi kíní.
Èló ló fẹ́ gbé minimum wage sí, tó fẹ́ gbé minimum wage sí?
Tó fẹ́ tí wọ́n fi nígbà bribe mọ́.
Tí wọn ò ní fi gba bribe mọ́, thank you.
Ah, ó máa tó 2 million ẹnìkọ̀ọ̀kan lóṣooṣù.
2 million ẹnì kọ̀ọ̀kan. Ẹni tí ó fẹ́ ṣe case náà, tó jẹ́ pé ó fẹ́ dojú case rú, tó bá lóun fẹ́ fún wọn 10 million, tàbí fẹ́ increase minimum wage sí 10 million. So ẹ jẹ́ ká rò pé kò sí bó ṣe lè jẹ́ ẹni tó fẹ́ ṣe case.
Ẹ ń bá fẹ́ ya, ẹ bá fẹ́ máa gba bribe.
Bẹ́ẹ̀ ni.
Ìtẹ̀ ìsọ ní kíkan fún 10 million lóṣù. Tábà tó ti gbé bribe 30 million.
30 million wá.
Ṣé ìjọba tó yí padà?
Ṣéjọba náà tún increase minimum wage lọ 30 million ni? So yí pé minimum wage ká ṣe gbá ká ṣàwo Amẹ́ríkà gan tá à ń farawé, tá à ń ṣe gbogbo àwọn olóyìnbó, àwọn náà ṣáà ní minimum wage.
Ọ̀rọ̀ wà nínú nǹkan tẹ̀ sọ.
But èyí tó ń gba bribe ṣì ń gba bribe náà ni.
Ọ̀rọ̀ wà nínú nǹkan tẹ̀ sọ because tí wọ́n bá ní kéèyàn kan fún yàn máàkì, ọ̀rọ̀ ń bẹ nínú nǹkan tẹ̀ sọ wípé èlò náà fẹ́ gbé minimum wage sí tí wọ́n fi ní gba bribe because ẹni tó bá gbé 1 million gan ló ń gbà lóṣù kan, ó mì pẹ̀tọ́ wá bribe ẹ̀ 10 million, wọ́n á ti kọ́kọ́ wo level onítọ̀hún ló máa determine nípa bribe tó máa fún.
Ní minimum wage sí tí wọ́n ní fi gba bribe mọ́. Level onítọ̀hún. Alájí, ṣé afẹ́sọ́ pé kó fi minimum wage sí 500,000 fún last cobra èèyàn tí kò tí ì gbókun rárá ni?
Ah, ẹ síbẹ̀síbẹ̀ sọ bá ṣe fi bẹ̀.
Ilé òmù kan sọ ni èlò wà láwọn ọ̀gá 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 máa ọ̀gá ọ̀gá gan fúnra rẹ̀, tó bá tẹ̀ sọ pé ọ̀gá gbé ordinary DPO ń gba ₦2 million lóṣù, tó bá gbé ₦5 million wá, kí ni DPO?
Àwọn mi
Ṣé DPO fẹ́ sọ fún pé òun ò ní gba 5 million?
Ah, ọmọ àrùkù yẹn máa ṣe ra búlọ́ọ̀kù àwọn ilé kọ̀ọ̀kan ni. Àwọn ilé kan tó ń Ah, tó bá yà á rò pé òkè kí ló ṣẹlẹ̀ tó fi gba bribe bí báyìí tán ní à bribe 5 million náà fún wọn Ọ̀yá, ẹ̀yà tó wá increase minimum wage sí 5 million.
Ìyẹn gan ti lé foundation. Wọ́n fún mi ni. Ìwọ ẹ̀ka tún increase minimum wage. So ẹ má yẹ ká dúró lórí bí
So mi pé ẹ̀ tá a bá kọ́ ní ìkà tó ṣe ìkà wà nínú ẹ̀ ni.
tó ṣe ìka wà nú ẹ̀ ní, so ẹ má yẹ ká fojú minimum wage.
Kò síye salary tí ọlọ́pàá lè gbà.
Bẹ́ẹ̀ ni.
Èyí tó bá ṣì máa gba bribe, ó sì máa gbà.
Gba bribe. Ó dà, Alhaji, mo tún fẹ́ mú example kan wá. Tó bá gbé minimum wage sí 500,000, tó bá fẹ́ nìyẹn ní 200,000, tó jẹ́ pé kò salary ò tí ì dé, the total the problem 150,000.
Tí yàrá sáré kàwé pé wo.
So pé wọ́n á kọ́ mi kó tẹ̀ ní ká so pé o pé.
Ṣé ẹ ti kà á? Níbo lẹ ti gbà á?
Ẹ̀yẹ mọ̀ wọ́n rí.
Ṣùgbọ́n ẹni tó bá lẹ́mìí Ọlọ́run ló máa níṣẹ́ eré mi. Lóòótọ́ salary mi ò ju ₦55,000 lọ, ṣùgbọ́n àlùbáríkà inú owó yẹn gangan lèmi fẹ́ lò.
Alubarika 55,000 yẹn ó pè mí ju 5 million tẹ́ fẹ́ gbé fún mi lọ.
Because ẹwẹ́ tó gba 5 million, ó gbà á, ó pè ìyàwó, "Hello, ìyá Sunday, ẹ lọ́ máa da gbogbo àwọn ọbẹ̀ nu, gbogbo àwọn aṣọ tẹ́ ẹ lò gbà, ẹ máa fàyà, a máa ra tuntun." Ó gbé 5 million délé lóòótọ́. Ọmọ ẹ lọ sukùl jọ kejì, wọ́n bá ní mọ́tò gbà, ẹsẹ̀ kan ti kán.
Ìyá ó wà ń gbóbi.
Ó wá mú 5 million ya ya, ó wá ná sórí ẹsẹ̀ ya, ó wá ná tán, owó yẹn ò tó tó.
Kìtọ́ ẹ̀ tó wá ń ṣe pé yẹn nìkan bí yábi tó ti tún ń lọ náà tí wọ́n ti sáré pé ìyá náà, ibi tí ìyá náà ti fẹ́ sọdá títí, ó kó sẹ́nu ọ̀kadà.
Gbàm, ó dé méjì.
Ọ̀kadà mọ́lẹ̀.
Wọn ọ̀dẹ̀ ní wọ́n pè 5 million Tí spirit burúkú wà nínú ẹ̀ Ló ń dá wàhálà lẹ̀.
ló ń dá wàhálà lẹ̀. ló ń dá wàhálà lẹ̀.
Ẹ̀ ń tán bá kọ́ ní ìkà tó ṣe ìkà wà nínú ẹ̀ ni.
Ìkà wà. So tó bá wá sọ wípé minimum wage, a lè ti torí case lè ká nípa fẹ́ increase minimum wage, ibi tí mi ò ti lè sọ pé torí minimum wage, ká tó wá kúrò lórí yẹn torí ọjọ́ ń lọ, ká má waste àwọn time àwọn listeners wa lórí ti wọ́n dẹnu sọ lórí ti bàbá Mohbad.
Bẹ́ẹ̀ni.
Pé bàbá gidi ẹ ìpè wọ́n kọ́ lọ sórí orílẹ̀-èdè.
Bẹ́ẹ̀ni, ibẹ̀ náà kọ́ bá lọ.
Wọ́n kọ́ lọ sórí orílẹ̀-èdè pé orílẹ̀-èdè tó tún wá wà, orílẹ̀-èdè wo ni ò ní ìlàkọjá tiẹ̀? Tabaníkà wò dáadáa, orílẹ̀-èdè wo bí Amẹ́ríkà ṣe wà ní èní eléni, àwọn tó ń gbéyàn pa wà ń bẹ̀, tó yẹ pé missing person, tí wọ́n bá mú list of missing person jáde, tó jẹ́ pé àwọn ìjọba wọn gan ò tí ì mọ apá ibi tí wọ́n wà dé níyì. Okay, is it not the same America? Case Tupac láti iye ọdún wo? Ẹ wo case yẹn láti iye ọdún tó ti ń fà.
Ọ̀rọ̀ yẹn tiẹ̀ lágbára.
Ẹ wo time tó ṣe rí justice fún Tupac.
Ọ̀rọ̀ yẹn ní agbára.
Over 20 something years.
Ẹ̀yin ẹ̀yẹ gbọ́, ṣé minimum wage ọlọ́pàá ṣó lè fa, ó lè gba, ṣó lè ǹjọ́ lè fa nǹkan tẹ́ fi tọ́lọ́pàá fi lè gba bribe ṣá? Mo rí pé DJ Babs disagree pẹ̀lú ẹ̀gbọ́n yẹn.
Pé minimum wage ò ṣeé wò.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́pàá tí yóò bá gba bribe, kó máa gba 10 million lóṣù, tó bá sì máa gbà, yóò tún gba bribe 20 million.
A tẹ̀ gba 5 million fún báwo pé a tún fi pọ̀ sí ni.
Á tó fi pọ̀ sí i. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
So ẹ wo case Tupac yẹn, mo kàn fi Tupac. Ok, nílùú tá a wà yìí, mo wo TV láàárọ̀ ìkí tó kúrò nílé níbi tí mo ti múra gidigidi.
Nígbà agídí yín pọ̀ nífẹ̀ẹ́ gidigidi.
Agídí ó pọ̀, ó rẹra ní bí mo yẹ ti múra gidigidi. Case Mahama kan, ẹ Major Mahama. Ó ṣẹlẹ̀ ní 2018 kan ni àbí 19 ló ṣẹlẹ̀ nílùú yìí, tí wọ́n rán lọ fún peacekeeping nílùú kan tó ń ja àwọn ogun ilẹ̀ nǹkan kan. Wọn ò mọ̀ pé sójà ni. Ó fi ìbọn síbi àpò ẹ̀. Ìbọn tí yẹn rí ni ìtí kan rí ló pariwo, "Ó lè, ó lè, ó lè!" Wọ́n bá lẹ̀ sójà ló kò pa.
Kí sójà gan tó rántí pé ó fẹ́ yọ̀bọ̀n.
Sójà ò tiẹ̀ yọ̀bọ̀n, sójà fẹ́ tó ID card pé
Òun náà mò ń sọ. Òun náà mò ń sọ. Ṣé ẹ mọ̀ pé bó ṣe lẹ̀ lóko kó tó di pé kò tiẹ̀ lè tètè rántí pé ó fẹ́ mú bọn, wọ́n lẹ̀ lóko pa.
Wọ́n lẹ̀ ló kò pa, wọ́n pa yanyan yanyan.
Ó kú tán ni wọ́n bá rí pé sójà ni.
Sójà ni. Gbogbo àwọn tí wọ́n kó, because video yẹn trend nígbà yẹn, gbogbo àwọn tí wọ́n kó pátápátá láti 2019 títí di ìsìn, ṣe mọ̀ pé case yẹn sì wà ní court?
Ló fi jẹ́ pé gbogbo
Wọ́n dẹ̀ ti sọ pé trial, wọ́n gbogbo wọn sì wà on trial, on trial, on trial.
Gbogbo tí iṣẹ́ rẹ̀ tí ó yẹ kéèyàn try, má jẹ́ kan pa ẹ́.
Má jẹ́ kó pa ẹ́.
Má jẹ́ kan pa ẹ́, story ló máa di o, story.
20, ẹ wá imagine pé Major Mahama yẹn, mo kọ ọ̀rọ̀ ló jókòó ọ̀rọ̀.
Ló débẹ̀.
Ló débẹ̀, kó ti yọ̀bọ̀n, kó ti bẹ̀rẹ̀ sí ní shoot gbogbo wọn lẹ́yọ̀kọ̀ọ̀kan. Ṣé wọn pé case yẹn àtẹ̀ ti die down pé defence ni, but òun wò pé òun fẹ́ tiẹ̀ defend ara òun pé Mi ò ń ṣọlẹ̀.
Mi ò ń ṣọlẹ̀ à Tìyín náà ni mo bá wà, mo wá gẹ́gẹ́gẹ́ gbàgbàgbà gbígbjú àgbẹ̀gbẹ̀ gbígbì.
Wọ́n ti pa àwọn tí wọ́n pa báyìí sìn, sáwọn family tiwọn náà wọ́n máa wò ó pé nǹkan pa ọmọ tiwọn náà. So case ṣì wà ní court, kò síbi tí ṣe ò sí. Ẹ báyìí ká sọ pé torí pé ó jẹ́ Nàìjíríà, torí pa ti rí Nàìjíríà tán, yes, it's true, ẹ right, but ẹ jẹ́ ká máa fẹnu re, ká máa fi wí nǹkan tó da sínú ìlú wa. Àwọn ìlú kan wà tó jẹ́ pé wọ́n bad ju ìlú wa lọ, táwa dẹ̀ wò pé they are enjoying, they are this, they are that, they are great. Amẹ́ríkà bó ṣe wà yẹn, wọ́n ní tiwọn.
Kò síbi tí wọ́n ti káàdì alẹ́ lẹ̀ sọ.
Bẹ́ẹ̀ ni, wọ́n lè lamẹ́ríkà, wọ́n lè dojú case rú ẹni ẹ̀yìn kó tó di pé wọ́n dájọ́ ẹni tó pa máa yìí, èyí tí ó jẹ́ kí Black Life Matters kó jáde, tí ọlọ́pàá fún lọ́rùn pa, kó tó dájọ́ ẹ̀, wọ́n ṣàṣìrí ní supermarket. Ṣebí tiwa wọ́n tẹ̀ ti àwọn ti suspect, wọ́n ti wọ́n mọ́ remand. Wọ́n sì tún rí ọlọ́pàá tí ó fúnyàn lọ́rùn pa, tọkọ̀ wọ́n kọ̀ ní pé for now, títí tí case yẹn máa fi sán, kó má wà bí iṣẹ́. Wọ́n sì rí supermarket téèyàn kan sọ, téèyàn kan fídíò yẹn pé ẹni tó ṣì tó pààyàn nìyí o, kìnnìkan kìnnìkan. Wọ́n sì tún ó sì lọ supermarket lọ rajà. So ẹ má jẹ́ ká máa sọ pé torí pé ó jẹ́ Nàìjíríà, Nàìjíríà judiciary kìnnìkan ò work. Ó work, but kò easy báwa ṣe ń wò ó.
Kò easy.
Kò easy báwa ojú ta fi ń rí, Alhaji, ojú ta fi ń rí, kò easy, it's not easy. Tó bá já wa lọ gbé sí seat yẹn, we will do the same thing. Ọ̀rọ̀ yìí ń ká mi lára nítorí pé ó jẹ́ case tó jẹ́ wípé I believe in pé ok, tí wọn ò bá ṣe thorough investigation, Alhaji, mo fẹ́ ká mo kàn fẹ́ ra dára padà sí nǹkan kékeré kan ni. Tí wọn ò bá ṣe thorough investigation, ẹ wo bí tí ìrònú gbogbo wa kọ́kọ́ lọ tẹ́lẹ̀.
Ìyẹn ló tiẹ̀ lágbára jù, ìyẹn lórí lọ́dọ̀ àwọn Naira Marley.
Ẹ wo bí tí ìrònú wa wà.
Lóòótọ́, ọwọ́ tiwọn náà wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nípa bully.
Bullying.
Ṣùgbọ́n kò sẹ́ni tó ìgbà yẹn. Mo rántí pé ariwo táwọn yẹn kó pa, wọ́n ti plot àwọn tó pa o. Naira Marley ló ní kán ṣe Ẹlòmíì sọ̀rọ̀ yẹn bí
Kán ṣe báyìí. Ta ló wá mọ̀ wípé gbogbo ẹ̀, ṣé wọ́n sọ fún wọn pé ó lọ́bẹ̀ nú, sọ fún wọn pé ó láṣọ ẹ̀jẹ̀ nú, wọ́n lù lóògùn ni o, wọ́n ṣe kinní kan ni o? Ẹ wo, tí kì bá ṣe investigation, ká ní pé judiciary ta afẹ́ kí judiciary work báwa ṣe fẹ́, wọ́n á ti sentence àwọn Sam Larry àti kinní sí dead by hanging by now. Mi ò mọ̀ bóyá ìbó ṣe rí lára tèmi lèmi ṣe ń sọ o.
Ẹ ṣe sọ bó dẹ̀ ṣe wà ní ọkàn n tó bá dẹ̀ wà lọ́kàn ẹni
So ẹ jẹ́ ká ní sùúrù.
Ẹ jẹ́ kí a fi sùúrù gbé. Ṣẹ́rí kínní kò sí bó ṣe lè jẹ́. Èmi believe pé lóòótọ́ ó lè pẹ́, but justice máa jáde, but kò tún wá ní pẹ́. Ìdí tí mo fi sọ pé kò ní pẹ́ ni wípé, ìdí tí mo fi sọ pé kò ní pẹ́ ni wípé àwọn necessary things wọ́n ṣe.
Ah, àmín o.
Àmọ́
Àmín o.
àwọn nǹkan kan tó yẹ kí ó jáde táwọn ò tí ì rí,
Ó ń jẹ́ kó máa ká wa lára.
Ó ń jẹ́ kó máa kára lára pé
Ibi tí ìdájọ́ yẹn délé nínú. Ẹ kú ojúlọ́nà Prime Boy ní December 6. Ẹ̀yin èèyàn, mo kàn rántí nípa ká kí wọn kú ojúlọ́nà náà ni ebi tí ìbá ń bọ̀ láti ibìkan tí ò tí ì dé.
Wọ́n máa fi ojú sí ọ̀nà.
Sí ọ̀nà ni.
Ṣọ́ máa ń yọ sílẹ̀ lọ́nà ni.
Lọ́wọ́ lè yẹ kó dìpẹ́ndì bí ìbá ṣe fẹ́ lò. Ẹlòmíì lè rò pé ojú rè
Ẹ Ẹlòmíì kan kójú ẹ Aláyé, ẹlòmíì kan kójú ẹ sí kóòtù ní pé mi ìfẹ́ kójú ìlọlé.
yọ lẹ́nà. Nígbà bá nídìí ẹ. Ẹlòmíì sì rè yóò kojú ẹ̀ sápò ni, ẹlòmíì máa kojú ẹ̀ sápò ni. Ibi tí mò ń lọ bẹ̀rẹ̀ ni pé àti ìmọ̀ ta tó máa gbọ́ ní December 6.
Gbọ́.
Nǹkan tó ń dùn ẹ̀yìn èèyàn òun ló ti fẹ́ máa wáyé yìí. Ẹ wùgbà táwọn èèyàn ti ń pariwo pé ó yẹ ká jẹ́ kí Prime Boy wá kojú Wùmí, ó yẹ ká jẹ́ kí Prime Boy wá kojú Àdúrà àbúrò Mohbad.
Mi.
Ṣé ẹni pé ńgbà tí ọ̀rọ̀ dé ibi wípé by fire by force Prime Boy gbọ́dọ̀ yọjú sílé ẹjọ́, àbúrò Mohbad ní Prime Boy ó ní lòun suspect pa ẹ̀gbọ́n òun.
Suspect.
Ẹ jọ, ta ni wọ́n máa di ẹrù ọ̀ràn lé lórí tí ò ní Ṣé Prime Boy máa wá gbé Ìyábọ̀ dání?
Tí ò ní lè defend rẹ̀?
Ṣé kò ní sọ tó wà nú
Tó wà nú ẹ̀? So ṣètìrí pé yín tí mo yẹn sọ pé kọ́ má jẹ́ ká sọ pé nítorí pé orílẹ̀-èdè wa, nítorí pé sí finish gan ti wọ Nàìjíríà, tí báyìí pé bóyá kìíní gan olúwẹ̀ kàn pé Nàìjíríà, bọ̀dá Nàìjíríà ló yẹ kó olúwẹ̀ máa dáàdì Nàìjíríà ló yẹ kó olúwẹ̀, gbígbà tó jẹ́ age mate olúwẹ̀. I understand, but gbogbo wa náà la mọ̀, I understand pé judiciary system wa ó weak díẹ̀, but mo wá fẹ́ kẹ́ máa, mo fẹ́ assure yín pé kò sí bó ṣe lè lọ tí ọba ayé kan ẹ, tí adájọ́ ayé kan tó bá dájọ́ tí ò dá dáadáa, Alájì tọ̀run àdá.
Ìyẹn ni justice tàtọ̀dọ̀ Ọlọ́run.
Ìyẹn dẹ̀ ló burú jù.
Àní mo sọ́njọ́ kan, mo ní ó tiẹ̀ dá fún ẹni tó bá ṣekú pa Mohbad, ìyẹn tó bá jẹ́ pé yẹn ló pa yẹn, ó dáa fún onítọ̀ǹkẹ́ kó jẹ́wọ́ fúnra ẹ̀, kó wá jẹ́ ìyàjọba.
Ìyàjọba ti dà.
Ìyàjọba ó máa ń ní date. Wọ́n lè nà fẹ́lẹ́ mi lọ́wọ́ ọdún 5, ṣe ẹ̀gbọ́n ọdún 5 ni ìyá tàtọ̀dọ̀ lọ.
Ìyẹn ò ní date o.
Ẹlòmíì wà lórí stroke láti bíi 12 years and a half.
Ikú pọ̀ kò pa.
Kò dẹ̀ tí ìmọ̀jọ́ tó ń lọ.
Ikú pọ̀ kò pa.
Ikú rè kò wá.
Ẹ̀yìn gbogbo oògùn tó ń lò fún.
Kò ṣiṣẹ́, ó kàn ń lóògùn lójoojúmọ́, lóògùn lóògùn.
Ó yẹ náwó.
Ṣùgbọ́n tó bá pé bóyá ru ẹni bẹ́ẹ̀ ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, tọ́lọ́pàá ni ẹ ìwọ ló ṣe báyìí.
Ìwọ ló ṣe báyìí.
Ẹ mú ẹgbẹ́ tí ẹgbẹ́ ní ẹfílẹ̀ ẹfílẹ̀ tí ò bá jẹ́wọ́ ńkọ́? Nítorí ìdí eléyìí, ìjìyà báyìí àfojú eléyìí fò fún ẹ, ṣé ẹ̀kọ́ ti jẹ̀yà ìjọba?
Ó ti jẹ bẹ́ẹ̀.
Ọlọ́run dẹ̀ mọ gan, Ọlọ́run gan dẹ̀ mọ, ó máa ń nífẹ̀ẹ́ sí ẹni tó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀.
Èwo bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀.
Ìwọ kan sọ pé ò ní ṣe bẹ́ẹ̀ Kó o dẹ̀ ní pé ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ lóòótọ́.
Bẹ́ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá jẹ́ ẹlẹ́ṣẹ̀, wọn á ní tẹ́lẹ́ṣẹ̀ bá ti ronú pìwàdà, kó dẹ̀ má ṣe bẹ́ẹ̀ mọ́. Lóòótọ́ ìjọba ò ní rò pé ẹ wá fílẹ̀ kó máa lọ lé bọ̀ sẹ̀rí àjọba, Ọlọ́run gan máa wọ́n ti dá sẹ̀rí àfọ̀. Àmọ́ kẹ́nìkan wà kó jẹ́ pé òun ló pa Mohbad, kó dẹ̀ fi gbogbo ayé sínú òkùnkùn, kó dẹ̀ máa lọ ra sẹ̀mó, kó máa yan káàkiri inú ọjà.
Ó máa gbòdì inú.
Kó máa lọ káàkiri káàkiri.
Ó máa gbòdì inú ẹ̀ lọ́jọ́ kan, ó ṣùọ̀.
Ẹ̀yin ara ìyá wa, a jẹ́ pé lápá bí òun láti máa dá dúró lábala àkọ́kọ́. A tó ń bọ̀ o, torí pé a máa ń sọ fún yín pé a kì í fẹ́ kó gbogbo ẹ̀ fún yín lẹ́ẹ̀kan.
Ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀.
Ẹ gbọ́ díẹ̀ kẹ́yìn náà sinmi kẹ́ ẹ tó ṣe one or two things. A tún padà bọ̀ tó DJ Babji, ìjà máa lọ.
Hey, adúpẹ́ lọ́wọ́ Elédùmarè, adúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé a tún ti ṣe eléyìí.
Hello.
Láìpẹ́ láì jìnnà, a tún máa yọ sí yín.
Ṣé ń gbọ́ alọ́ lórí rédíò ni?
Hello, hello, sir.
Ṣé ń gbọ́ alọ́ lórí rédíò ni?
Mo ń gbọ́ yín sir, ṣé a lè sọ̀rọ̀ sọ̀tọ̀?
Ẹ lè sọ̀rọ̀, ẹ lè sọ̀rọ̀, ẹ bá wa dá sí i ká tó kúrò.
Àwọn online police.
Ẹni ìbínú pé ìyàwó ìsàrẹ̀. First thing, ẹ jẹ́ n kọ́kọ́ sọ pé ẹ káàbọ̀. God bless you, ẹ kú iṣẹ́.
Yes, ma. Ẹ ṣeun ìyá wa.
Continue to improve. Ẹ̀yin àti ayé bàbá àti uncle yẹn.
DJ Babs.
DJ Babs. DJ Babs.
Uncle, you are very, very good. God will increase you.
Àmín.
In fact, we are so so grateful.
Amen.
Ẹ jẹ́ kí n sáré mú Kí sáré sọ nǹkan tí fẹ́ sọ, sir.
Ẹ sáré sọ, ẹ sáré sọ.
Mo fẹ́ sọ nípa nǹkan tí mummy, kí lorúkọ mummy ex-bọ̀ àbí?
Esabod.
Sọ̀rọ̀.
Esabod.
Ẹ mummy tí point tí mummy yẹn, sorry, it was so cold, ó wà, sorry, bí by code yẹn, so mo wá bí tí ma dúró sí. Mummy yẹn, nǹkan tí mummy yẹn, point tí mummy yẹn print out, nǹkan èmi ò bá, èmi kò fẹ́ sọ pé ẹ ṣe sọ fún daddy Mohbad because of the solicitor wọn, kí ló ti solicitor wọn kò ṣe write to the court and speak to the court and tell them that God, we want you can bring instead of àwọn ọmọ ọlọ́mọ tó lọ ti àwọn ọmọ ọlọ́mọ tó fẹ́ kúrò mọ́ ìyẹn tó lọ ti àwọn nurse àtàwọn the other boy yẹn. Kí ló dé tí bí uncle yẹn ṣe sọ, kí ló tí wọ́n ṣe kó wọn síwájú irú on the 6 tó ń bọ̀ yẹn, kí gbogbo wọn face, kó dẹ̀ sọ pé, "Okay, we want everybody to face each other and we are going to introduce this machine, the detector machine." Ẹ mọ detector machine yẹn?
Lie detector.
Machine tó yẹ kó bá gbọ́ tó máa ń sì síyàn lára.
Bẹ́ẹ̀ni.
Machine bíi chewing-gum tó bá pẹ́ wọ́n máa lẹ̀ mọ́ wọn lára, kò sí pé bóyá èèyàn kúrọ́, o ò lè kúrọ́ mbẹ̀. We are talking about detector, the real one. So kíkọ̀ sọ pé, "Okay, we want everybody to face each other, and when you face each other," kọ ìwọ, kí ni reason tó sọ pé o fi ọkọ sílẹ̀ nígbà tí oúnjẹ ìrora, that you are saying you are cooking rice? It doesn't even make sense. That is neglected. You neglected him. O wá fi neglected, o fi sínú pain. Then ó dẹ̀ kí solicitor dájú mama sọ fún wọn pé, "I put it to you that you kill her, you kill the boy, you kill your husband, you kill him," because it's so painful láti fi èèyàn sínú pain yẹn, kó máa sọ pé òun dáná, ẹ̀ ń ṣe rice. Èèyàn mélòó ló ń ṣe oúnjẹ? Àbúrò ẹ sọ pé òun ṣe oúnjẹ, ìwọ náà sọ pé òun so èèyàn mélòó ló wà nínú kitchen? That is a big lie. It doesn't even make sense. Kò tiẹ̀ make sense. Kò mú kò ń ṣe nǹkan tó máa bọ́ aláti sọ pé mò ń dáná, mo á fi èèyàn stranger tó jẹ́ nurse, èèyàn tí mi rí rí, tí mi ò rí rárá, mo á fi sí sọ́dọ̀ ẹ̀ pé kó máa fún lábẹ́rẹ́. Is that make sense? It's not possible, isn't it? It's not possible.
Yẹnni, yẹnni.
So ó yẹ kí solicitor wọn kí wọ́n kọ́ put in that point, kọ́ bring point out bí mummy yẹn ṣe sọ. Ó yẹ kó bring that point. Ó yẹ kí lady yẹn gan, I don't even know what is wrong with us in our country. Ó yẹ kí lady yẹn, ó yẹ kó wà ní detention. No.
Ìyẹn lady wo? Lady wo nìyẹn?
Kí ni ló ń sọ?
Ẹ ìyàwó kí ló
Ìyàwó Mohbad.
Ok, ìyàwó Mohbad.
Ìyàwó Mohbad.
Ok.
Ó yẹ kó wà ní detention. Wọ́n lè sọ pé ẹ máa fi àwọn ẹni ẹlẹ́rìí sí detention, òun bá máa gbádùn àwọn ọmọ ọlọ́mọ tó nǹkan tó ti doesn't even make sense. Nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ Sunday, ṣé nǹkan tó ṣẹlẹ̀ Sunday tán ti jà, ṣé òun ló wá pa èèyàn? Báwo lẹ ṣe máa, ìwọ àti èèyàn ṣe máa jà tẹ́ni yẹn máa fẹ́ punch you, ó dẹ̀ yẹ ẹ̀ṣẹ́ yẹn, so ẹ̀ṣẹ́ yẹn ló wá, òun ló wá pa. Kò tiẹ̀ make sense, kò tiẹ̀. Ó yẹ kí solicitor wọn Holland kó get machine, detective machine, kó go know everybody of them. So wọ́n ti máa mọ̀ pé irọ́ ló ń pa because kò mẹ́sẹ̀ nǹkan tó ń sọ. Ibi tó bá ti ń sọ̀rọ̀, wọ́n ti rí pé ó change ọ̀rọ̀ ẹ̀ because ìjà tí machine yẹn máa gbé jáde pé irọ́ ló ń pa, because ó máa má ọtí àmọ̀ má tàn. That is very very bad. Ó yẹ kí lady ẹ wà detain. So painful nígbà ó kàn wá painful, the pain the man is going through, ó wà painful.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan.
Lóòótọ́, ó to everybody, the pain is too much. Nígbà tí kinní ẹ̀ ṣẹlẹ̀, mo sọ pain is very very much. Nígbà tá a lọ sí Woolwich, àwọn èèyàn ń ké ni. Gbàgbà tó ń ṣe candlelight fún èmi gan ń ké ni pé kí ló dé, ọmọ kékeré. This is so painful. God, Olúwa ràn wá lọ́wọ́, Olúwa jẹ́ kí Olúwa jẹ́ kí ojú ẹni náà tààrà ojú ẹni náà kẹ́ni ẹlẹ́ni kọ́ lè jẹ́ kó mọ ọlọ́mọ sinmi torí ó wà sọ bèbí.
Ẹ ṣeun. Àmín. Àmín o. Àmín o.
Nǹkan tí mo kàn fẹ́ bring out nìyẹn.
Ẹ ṣeun.
Wípé kí ló ti solicitor wọn, kí solicitor daddy Mohbad kó lọ sí court, kó write to the court and speak to the court if is what you want to.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Then wọ́n lè rí ojú ọ̀rọ̀, because a lè sọ pé ẹ èèyàn kan máa wá lè ní ẹ tó bá dàn the 7, a tún máa pè èèyàn kan, a tún no. You supposed to call everybody together. So everybody, then Prime Bob náà dẹ̀ sọ̀rọ̀, á dẹ̀ sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú káà, á sọ jáde, òun náà ní dákẹ́.
Ẹ ṣe gan ni mà.
Á sọ jáde. Ìgbà tó bá tiẹ̀ ló machine tó lo detention machine kíákíá, wọ́n máa ti rójú tu ọ̀rọ̀ tó ṣẹlẹ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun ma. Ẹ ṣeun ma.
Because kò yẹ kí èèyàn méjì máa sọ pé òun dáná nínú kitchen, ẹ wá pọpọ lọ́nà sílẹ̀, ìyẹn ń jòrira.
Ẹ ṣeun. Ẹ ṣeun mà, adúpẹ́ lọ́wọ́ yín mà.
Adúpẹ́.
Ẹ ṣeun yà wá.
Yes ma.
Thank you, sir. Ẹ jọ̀ọ́ sà, tí daddy Mohbad bá ti fẹ́ padà wá sí ọ̀dọ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ let us know. Mo rí ìpè tó.
Ah.
Lórí ṣe rí, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ sí àárín tí ibi tí sister wa yẹn ti sọ̀rọ̀. Nípa ti ìyàwó Mohbad, kì í ṣe pé wọn ò lè fi sí detention, but sọmọ pé ó nọ́ọ̀sì ọmọ kékeré lọ́wọ́ and it's not allowed kó pé kó fi irú ọmọ yẹn lẹ̀, torí dání pé kò nọ́ọ̀sì ọmọ àbí kò ní anything ni mo ṣọ́ pé òun náà máa wà ní behind bars. So ẹ jẹ́ ká rí ní rí wípé ọlá ọmọ tó nọ́ọ̀sì lọ́wọ́ ló ń jẹ, because kò ṣáà lè gbọ́mọ wọnú cell, ó dẹ̀ sì máa fọmọ lọ́yàn. So ẹ jẹ́ kí á note ibẹ̀ yẹn pé n tí wọ́n ṣe fi sẹ́yìn bars náà ni wípé ó ń nọ́ọ̀sì ọmọ lọ́wọ́, ó ń breastfeed ọmọ. So ó possible òun ló máa take care ọmọ and all those things. So ẹ jẹ́ ká rí nírí yẹn. Then nípa ti lie detector or no lie detector, sister mi, ọpọlọ wọn ò ní jọba lágbára Ọlọ́run. Lóòótọ́ ni, àmọ́ kó tó lè bring in ní lie detectors, aṣá ní nǹkan kan tó máa ti sọ, tó máa ti gbọ́. Then there, àwa náà kọ́ la máa a máa sọ nǹkan tó máa ṣe fún wọn, but àwọn náà mọ nǹkan tó yẹ káwọn ṣe.
Ìmọ̀ràn náà tiẹ̀ ní.
Ìmọ̀ràn ni.
Lè fún wọn.
So the best thing náà ni wípé ọ̀rọ̀ ti jáde gẹ́gẹ́ bá a ṣe ẹni tó fura sí rè afurasí nísìnyí, wọ́n máa gbé wá kóun náà wá wí tẹnu ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo sọ pé tọ́rọ̀ bá débẹ̀, wọ́n á pe gbogbo wọn papọ̀.
Wọ́n á pè wọ́n. Ẹ ṣé gan ni àǹtí Fadékẹ́mi láti United Kingdom. Tó ẹ jẹ́ máa lọlé.
Ẹ̀yin ya fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ̀gbọ́n wa lórí app wa pé ẹ ṣé gan, ẹ kú ìgbà gbogbo wa. Gbogbo àwọn tó dẹ̀ sì máa wò wá lórí YouTube, lágbọ́rọ̀ Ọlọ́run, owó tẹ fi ń ra data, Ọlọ́run á máa bá wa dá padà nílọ́po ìlọ́po. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
DD.
Ó dìgbà kan náà, for now, ká lọ sẹ́nu dédé sí Òyìnbó yẹn náà ni for now.
For now bí àṣà ìbò tẹ máa ń fọ. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ṣé gan ni o. Quadri Hamzat ń lókọ mi, still on Justice for Mohbad. Àwọn abẹ́ làgbàrọ̀ ló ẹ ṣé o.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fí tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.